Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn ilé ẹ̀ ó ti gbẹ́ tàwa ti wà níbí. Ilé was this ilé was 2008. Ilé 2008. Ngbẹ̀rẹ̀ ni ẹ fẹ́ bẹ̀rẹ̀ ibi tí mo wà. Mo wà United States ni, USA ni mo wà. USA, United States of Ajílété ni mo wà. Kí ẹran ọ̀gbẹ́ mu jẹ lẹ́ẹ̀kan tó bá mi fi yí ata. Ǹjẹ́ ọmọ lọ bá mi mú ẹran wá o, kí n kàn tèsí ẹran yẹn, kí n kémi náà ṣáà jẹun. Orí ẹ burú ọmọkọmọ. Nígbà tó máa mẹ́ran wá, mo máa mú dé báyìí. Ẹran ọ̀gbẹ́ lọ́mọ yẹn bá mi lọ mú wá. Ẹran ọ̀gbẹ́ ló mú wá. Ẹ bá gbà à ń jàyé lóko bí àwọn tìjòyè ní, à ń jàyé lóko bí àwọn tìjòyè ní. Orí ọ̀kẹ́rẹ́, orí àparò nínú iyán tìrín lọ́fun. Ajílété làwà wà, United States of Ajílété, ìlú àwọn èèyàn yìí. Ibi làwà wà o, ibi làwà. Ṣé ẹ rí ibi tí mo wà yìí? Ọlọ́run, Ọlọ́run, ibi tí mo wà yìí, Trump ò lè yájú sí mi. Ibi tí mo gbé wà yìí, ibi tí mo wà yìí, ilé yìí ó jọ mí lójú bí ibi tí mo wà yìí. Àbí bí ìgbà tí mo wà ní bí ìgbà Ọlọ́run kò síbi tí mo lè gbé tí mo lè àwọn gbogbo àgbáyé. Ilé ìgangan ni ọkàn mi máa ń balẹ̀ sí. Alfa lọ́dọ̀ yín, ẹ̀yin èèyàn, ṣáà ti lo ara bí òrírí mo rórí ológbò látẹ́. Orí ológbò kan tí wọ́n bá ti rí látẹ́ ní ìsìn, orí ológbò bíi tí báwo. Ẹ̀yẹ́ àwọn kan ti ẹ̀dá ẹ̀yin nonsense and negligent set of idiot kan lóhùn. Ẹni wọn ò pè mí sí party, ẹlẹ́mi ló kà, wọn lè pè mí sí ẹ, kò lè dùn mí, kò lè dùn mí. Ẹ má sọ̀rọ̀ ti party yẹn mọ́, torí bẹ́ẹ̀ ṣe ń sọ pọ̀ pè mí síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ ló ń ká mi lára. Àwa kan tá a sì party yẹn, tá a mọ̀ pé ó yẹ ká wà ń bẹ̀ nítòótọ́ nítòótọ́, ká má parọ́, ká má jalè. Gbogbo ẹ̀yin set mi tó yẹ ká ẹ mọ̀ pé ó yẹ ká ẹ wà ń party yẹn o, ṣùgbọ́n nípa àfọ́fà kan àbí mi lẹ́ẹ̀ṣẹ̀ sí ń bẹ̀ tó dẹ̀ ń pẹ́pẹ́ yín bó ṣe ń pẹ́pẹ́ mi náà, ó yẹ ẹ nawọ́ yín sókè. Má nawọ́, èmi ti nawọ́ tèmi toró pẹ́pẹ́ mi, mi ń ṣeré, ó pẹ́pẹ́ mi pé mi ò sí party yẹn. Ṣé ẹ rí àwọn party kan máa wà in the history of ayé èèyàn? Àwọn òde kan wà in the history of your life tó bá ní ayé tá a wà kọ́ ní mo bá wọn kọ́ léere, mo wà ń bẹ̀, mo rówó ná, mo wà ń bẹ̀, mo ṣiṣẹ́, mo gba nǹkan bẹ́ẹ̀ yẹn. Kọ́ wá ní wọ́n ṣe ìnáwó kan, ẹni tó dẹ̀ ń ṣe ìnáwó yẹn kò jìnnà sí ẹ o, kó o má wá sí ń bẹ̀, kó o wà ní ẹ̀yìn ojú wíńdò, kó o má yọjú lẹ́yìn bíi tèmi báyìí. Èmi ò tiẹ̀ yọjú lẹ́yìn ibi torí pé kí ni mo wọlé tí gbogbo ara tí gbogbo ara ni. Tí ò bá jẹ́ pé báńsà máa lé mi ní wàláì, máa múra, máa lọ bẹ̀, máa débẹ̀ tí ò sì gbogbo báńsà wọ́n ti kà wọ́n tó máa jókòó, wọ́n máa lé mi padà. Ibẹ̀ yẹn kọ́ láti ẹ̀wà ń lọ. Mo lẹ́yìn wèrè kan tẹ́ ẹ̀ nígbéyàwó yẹn ò ní láàsì, ẹ̀yin láyé yìí ò ní láàsì. Mo fi Kristi, Jésù Kristi, mo fi búra, ayé yìí ò ní láàsì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ retí pé kí ìgbéyàwó ọmọ Prisi yẹn, ọmọ Priscilla, Prisi tiwa tó gentle, ọmọ àní kékeré lọmọ yẹn ti gentle, ó máa máa rẹ́rìn músẹ́. Kékeré ni mi ìṣeré, ọmọ tí ń bá rírí kékeré á mi ìrírí ni mo rí ni mo mọ̀. Ó máa rẹ́rìn músẹ́, ó máa rẹ́rìn músẹ́ ni mi ìṣeré, mi ìṣe ọmọ kan tó bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ní kí wedding ọmọ yẹn kó forí ṣọpọ́n, ìgbà ayé yìí máa forí ṣọpọ́n. Ọ̀run máa kò di àìmọ̀ṣe sí yín, gbogbo yín pátápátá, àtọkùnrin àtobìnrin. Mo rí kan lọ kan pé gbà kan orí yìí burú bí egun tó ń léwèrè. Wo Ogun tó jà ya ò gbọ́dọ̀ jọmọ. Ayé ti ṣéǹjì níbi tá a gbé wà, níbi tá a gbé wà tó wà pé ìwọ tó o bá rí i pé ìyà jẹ́ ẹ, ó lè gbàdúrà kó ní káwọn ọmọ tiẹ̀ náà jẹ irú ìyà tó jẹ. Bó bá ti wọ̀n ẹ̀bẹ̀ gbà kó gbà ládùúrà. Ìwọ tó o bá rí i pé bóyá o pààrọ̀ ọkọ bíi mẹ́rin, ìwọ náà gbàdúrà kó ní kọ́kọ́ ọmọ ẹ náà máa pààrọ̀ ọkọ, àbí kó o pààrọ̀ ọkọ bíi mẹ́ta. Ọmọ yẹn, mo fi Kristi Jésù búra, gbogbo nǹkan tó bá ní kí kéèyàn fi mú kí marriage work, ọmọ yẹn máa mú work. Ẹ kọ́ lẹ̀kọ́ ẹ̀kọ́ orúkọ àwọn èèyàn pàtàkì, ọba ńlá Agbọ́tikúyọ̀, Agbọ́tikúyọ̀ personality, ẹ̀kọ́ sí lẹ́gbẹ̀ẹ́ ẹni personality Agbọ́tikúyọ̀ ló kọ́ síbẹ̀. Àwa abiyamọ, Ọláyínká Adéyẹmọ, à mí ní wẹ́ẹ̀tì, àwọn abiyamọ lélẹ̀, àwọn ìyá star, àwa tí wà tí pẹ́pẹ́ kí a bá rí ohun tó dáa ká sọ pé ó dáa, bá a bá rí ohun tó dáa ká ló dáa. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rí nǹkan alára ta náà yẹn kọjú ìrìn. Wàláì, Jésù Kristi ń gbọ́, ó kọjá ẹ̀fọ̀n aláti ó ti ẹ̀ rí kún. Ṣé ẹ rí? Ẹ wo àwọn ọmọ, ẹ rí little bride, ẹ rí flower girl yẹn, ẹ rí flower girl yẹn, ẹ wá rí ọmọ Liam kékeré yẹn, ẹ rí ọmọ Liam kékeré yẹn. Tẹ́yìn ò bá tí ì rí ògo lára àwọn ọmọ kan, ẹ lọ máa kí ló kà wá pẹ̀lú tí ebi ò ṣe wà yìí o, torí ọmọ Liam yẹn, suit ẹ̀ yẹn le, ó fine. Mo wò báyìí, mo ní ọmọ yẹn máa fine o. Ẹ má wà bíbá, ẹ má sọ fún mi pé bóyá mo ní ọmọ ẹnìkan ni ọmọ ẹnìkan kọ́ o. Ọmọ Liam yẹn lèmi kàn sọ, mo kàn like ọmọ Liam, ọmọ yẹn kékeré. Tẹ́ ẹ bá ṣàkíyèsí mi nígbà tí mo rí i pé gbogbo ẹ̀yìn tí ẹ̀yìn kan ti ń wọ̀ báyìí, tí ń wọ̀ báyìí, mi ò post ọmọ yẹn mọ́. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, mo ti post ọmọ yẹn rí. Mo kàn like ọmọ kékeré yẹn, very handsome, mo like ẹ. Ṣé ẹ nígbà tí mo rí nínú suit yẹn báyìí, ẹ̀yin tẹ́ ẹ̀ tí wọ́n rú suit yẹn fọ́mọ rí, ṣùgbọ́n kò ń ṣe irú quality bẹ́ẹ̀, torí èmi náà ṣe mọ̀ lóní kẹ́gẹ́ bù tèmi, mo ra ṣe mọ̀ àwọn three pieces bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé máa lọ China, mo rà fún ọmọ mi rí, ṣùgbọ́n kò tiẹ̀ tọmọ yẹn quality dáadáa. Ẹ má parọ́. Àwọn designer àwọn yẹn ń gbẹ́ ire. Àwọn tó rọ́ṣọ ìyàwó yẹn, Fiki James, Fiki James, wá fi ìró àti bùbá dára fún mi. Kàn tí ẹ̀ fi ìró àti bùbá dára fún mi. Ó wà kúrò àti bùbá máa rán kàn fi ìró àti bùbá dára fún mi. Ah, Fiki James, ó rọra pala. Ah, ọmọ yẹn rọra pala, ó dẹ̀ ránṣọ ìyàwó bẹ́ẹ̀ yẹn bí ìgbà tí wọ́n lẹ̀ mọ́ lára ni mo wò títí báyìí. Ah, ah, Fiki James, àdínkù kan tí ẹ fi ìró àti bùbá dára fún mi. Ṣé o rírọ àwọn àǹkárá báyìí ní ọ̀dọ̀ àwọn ọkọ mi báyìí, irú aṣọ tó ń wọ̀ lọ́dọ̀ ọ̀wà ní bíbáyìí, irú àwọn àǹkárá báyìí, sọ fún mi ní kí n gbèrò kàn ní kí n gbèrò àti bàbá kò kàn tí ẹ fi dára fún mi, máa sanwó, máa san, máa èmi máa sanwó, mi ì ṣe lọ́fẹ̀ẹ́ o. Má bọ̀ sí má yẹ kówó tèmi dàbí ti Tanzania. Ọmọ ọkọ ọmọ yẹn ní owó lọ́wọ́. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní money. Ẹ máa ń gbọ́ money kùdí owó ọkọ̀ pírísì ẹ, money kùdí owó ọkọ̀ pírísì. Queen Abiola, mo rí message ẹ yẹn, ẹ má worry. Àwa abiyamọ kan wà, a jókòó lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni. Priscilla, Priscilla, wo ace, wo bí nǹkan kan ò ní ṣe ẹ́, o máa bí ìbejì, ó dẹ̀ ní kọ́ ọkùnrin yẹn lẹ̀. Mo fi Jésù bùrà, ò ní kọ́lẹ̀. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ní mo ti rí ìyá aládùúrà kan, ara nǹkan tí mo ṣe máa ń sọ nìyẹn. Ṣó possible kí ìjọba, kí ni ìjọba lè bá ṣe sọ̀rọ̀ òun ní pásọ̀ yẹn? Ẹni bá ti wá fún wa ní message rọ, bóyá kí wọ́n bá wa pass bill. Ẹ̀rí pé wọ́n ti pass bill pé tó bá ti wá sórí social media tó wá ń sọ bill lọ, tó máa ná máa lọ sẹ́wọ̀n, ẹ̀rí pé ó máa reduce. Àdúrà ní gbogbo àwọn máa gbà, wọ́n gbọ́ orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ. Mọ́mísí ìyá aládùúrà, ẹ parọ́ kú, ẹ rè lè Fake rẹ rí. Ah, agogo ìjà èèyàn yìí, mo kí ẹ kí ẹ. Ah! Ah! Ẹ jọ̀ọ́, ká má parọ́, ká má jalè. Gbogbo ẹ̀yin tára yín gbóná lórí wedding yẹn, tínú yín ò dùn yẹn, ẹ má bínú. Ó máa ń rí bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ báyìí, ẹni tá a rò pé kò lè pàgọ́ tó wá kọ́lé alárinrin, ẹni tá a rò pé kò lè pàgọ́ tó wá kọ́lé alárinrin. Wedding yẹn dùn, ó laruku. Wọ́n náà sì máa ṣe ti Tanzania, wọ́n náà máa tún ṣe Tanzania. Ah, ẹ máa pa àwọn èèyàn, àwọn èèyàn máa kú, àwọn èèyàn máa kú. Ẹ máa káwọn èèyàn kú. Èmi fẹ́ kéèyàn kú kankan, èmi fẹ́ kẹ́nì kankan kú, èmi fẹ́ kẹ́nì kankan kú. Gbogbo a máa rí gbogbo ẹ̀ báyìí. Ah, Prince, ọmọ ni ẹ, ọmọ ní Prince, Ọlọ́run, ọmọ ní Prince. Ṣé àwọn gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ gbàdúrà fún ọmọ yẹn, àwọn ọmọ yẹn máa ṣe rere, àwọn ọmọ yẹn máa ṣe rere, ìgbéga máa dé báyà àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí ò ní ṣubú dànù. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ ń gbàdúrà fún ọmọ yẹn, inú yín máa dùn náà, ọmọ yín máa dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣèdàkejì ẹ ẹni à ń pẹ̀ṣẹ̀ màmá wè lára ọmọ ẹ, wá ń sọ sítórì, ẹ wá ń lọ kóòtù báìbù tù, ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ rí tó bá yẹ bẹ́ẹ̀ kínní ni àwa kan tá a jáde nínú ilé, kò sí nǹkan kan yẹn tó jẹ́ pé Ọlọ́run dẹ̀ wá gbé, Ọlọ́run gbé wa sókè yẹn. Tó bá yẹ pé wọ́n fẹ́ wò ni, akúṣẹ̀ kó máa kúṣẹ̀ lọ ni, akúṣẹ̀ kó máa kúṣẹ̀ lọ ni. Ọmọ tó dìde, tó gbé ògo ìyá ẹ̀ àti bàbá ẹ̀, tó gbé ògo ẹ̀yà, bàbá gan yarí ni pé mo á gbọ́, èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lomi ṣe ni. Àwọn ọkọ ẹ ti ẹ̀ dúná, ṣé ẹ rí ọkọ ìyá ìyàwó yẹn? Ẹ̀yin kò jáde, ẹ mọ orúkọ tó máa ń pe suit yẹn ni palazzo suit, palazzo, palazzo, palazzo náà ni. Mo torí mo wọlé, mo lọ wo orúkọ tọkọ mi, mo lọ wo ọkọ mi nírú suit yẹn. Ṣòkòtò wọn máa ń tóbi, aṣọ yẹn máa tóbi, tó yé yín, aṣọ yẹn máa tóbi. Bọ́dá Àdìsá nírú ẹ̀, mo mọ iye tó rà, mo mọ iye tó ra suit yẹn. Olówó ló ń wọrú ẹ̀, ẹ gbàgbé wèrè. Àti bọ́dá Àdìsá náà já sí díẹ̀ kù, ṣùgbọ́n ṣe é mọ̀ pé olówó àgbọ̀ ti kú yọ, olówó USA ajílété àwọn, ṣé kò yẹ mí tí wàá lòun àmọ́ wọn tó gbé dání lájílété yẹn. Bọ́dá Àdìsá gẹ́gẹ́ ẹ̀ ló ń lọ, ṣùgbọ́n ṣé ríru suit yẹn, mo mọ nǹkan tí mò ń sọ. Ọkọ mi ti ra àwọn suit yẹn ní France, ti ra irú suit yẹn tó ra àwọn tó jẹ́ pé wọ́n bá gbé wá ní, wọ́n bá gbé wá ní, wọ́n bá gbé wá ní. Palazzo àbí paraso ni wọ́n kọ sí suit yẹn. Mi ò ṣe ó wọ́n gan. Ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń lọ. Olówó ló ń wọrú suit kan tí ó bùm, ó bùm bùm, ó bùm bùm. Olówó ló ń wọrú suit yẹn. Mi ṣeré Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọrú suit yẹn, ẹ máa béèrè, ṣó ti yé yín? Olówó ló ń wọ̀, ó máa ń tóbi, ó máa ń tóbi, ṣòkòtò ẹ̀ máa ń tóbi. Ìgbà mo tiẹ̀ tá a kọ́ wọ store yẹn ní France, nígbà tá a kọ́kọ́ tọkọ mi kọ́kọ́ ra àwọn aṣọ yẹn, mo wọ̀ pé kí ló fẹ́ fi irú àwọn aṣọ tó kọ́kọ́ wọnú store yẹn ní France. Mi ṣeré, Paris lọ́kọ mi sì rà. Mi ṣeré o. Máa lọ wá fọ́tò yẹn, máa lọ gbé wá síta fún ìkẹrì ẹ. Party yẹn dùn, party yẹn dùn. Àwọn àṣà ẹlẹ́ẹ̀rọ àwọn kan, àwọn kan wà síbẹ̀. Ẹ̀hún tó ṣe mí, ẹ̀hún tó ṣe mí náà ṣàwọn yẹn náà, ohun tó ṣe wá. Ẹ lè ra àwọn kan tó jọ close tẹ́lẹ̀, tẹ́ẹ̀dẹ̀ rí wọn tán close mọ́, bóyá òun náà ti ṣe nǹkan bíi tèmi àbí báyà kankan, kò sí nǹkan kan bẹ̀. Èèyàn lè jọ ṣe kó má ṣe mọ́, yẹn ò má ta. Wọ́n dẹ̀ tún ṣì lè máa ṣe padà, yẹn ò tún má ta. Kò kan anybody. Kí ni gbogbo àwọn observation nǹkan tẹ́ wá kó ká wá bí? Ohun tá a kọ́ mọ̀ ní pé ọmọ yẹn rọkọ̀ dáadáa fẹ́ kókó onú wèrò. Ṣé ẹ rí gbogbo, kò sí ohun tẹ́ ẹ fẹ́ sọ tó máa wọ̀ mí létí. Ọmọ yẹn rí ọkọ Prince, ah, ó rí ọkọ. Nígbà tó tún máa yá, tó tún máa bọ́ sínú tó fẹ́ gé cake, Ṣé ẹ rí kinní cake yẹn lọ́sùn? Nígbà tí mo kọ́kọ́ rí kinní yẹn, èmi kọ́kọ́ rò pé, ẹ mọ̀ pé àwọn tó máa ń mu ice cream, tó máa ń mu oríṣiríṣi, ẹ máa wọn event planner, oríṣiríṣi kan tó máa ń gbé. Mi ò rò pé cake, mi ò ronú pé cake ni. Tọ́nà máa gé cake báyìí ní mo bá rí wọn nínú nọ́dẹ̀ lọ náà lọ, mo ní à eléyìí ò jẹ̀jẹ̀ cake. Á fi kọ́lọ́nù yàrá mú pé ẹ gbà mí, ẹ gbà mí. Wọ́n tún wá ṣe cake yẹn. Ẹ lọ ṣàìlà, ẹ lọ ṣe o, ẹ lọ ṣe, ẹ lọ wo cake yẹn dáadáa. Ẹ rí i pé wọ́n ṣe orí ẹ̀. Ta ló ti rí? Ẹ ti rí ike ọ̀tá pìàpìà, ike sniper ńlá. Ṣé ẹ dákẹ́ yẹn mọ̀? Kíní sniper, ẹ mọ̀ kíní ńlá ọ̀tá pìàpìà tó máa ń fáwọn àwọn ẹranko núgbó, àwọn èyí tó máa ń jẹ ko yẹn. Bọ́n ṣe ṣe orí ẹ̀ nìyẹn pé Ọlọ́run, ẹ̀dí káwọn èèyàn mú kẹ́míkà. Wọ́n ṣe orí kíní yẹn bí orí kẹ́míkà bíi mo gbà àwọn èèyàn bá mú sniper, àwọn èèyàn bá mú sniper mi tètè fúra, àwọn èèyàn bá mú sniper. Ẹ fẹ́ kọ́ mo lélẹ́yìn sniper rè, sniper àjẹkí orí sniper. Ìfẹ́ planner, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ lọ wo cake yẹn o, ẹ lọ wo orí ẹ̀ báyìí, orí ẹ̀. Ẹ mọ kí lorúkọ kí tó máa ra tá máa fi ń pa aáyán yẹn? Òṣì ni David. Kí lorúkọ kí tó máa fi ń pa aáyán yẹn ńlá yẹn? Ṣé sniper rọrùn kọ sí lára? Ẹ mú rí ńlá yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn tẹ́ bá rà irú kìíní yẹn lé ńlá yẹn, á ó dùn mí paasi lẹ́kọ̀ọ́. Irú kìíní yẹn ńlá ni. Orí ẹ̀, bórí ẹ̀ ṣe rí birikiti yẹn, bó ṣe rí birikiti yẹn, bó ṣe rí birikiti yẹn, bẹ́ẹ̀ gangan lórí sniper ṣe rí. Kudirat, Kudirat, kí ló dé? Ó ní my heaven is shaking. Ìwọ fi yẹn lẹ̀, ìwọ fi heaven lẹ̀ lọ́wọ́ tá àti tẹ̀ fi heaven lẹ̀ sí. Àti jẹ́ kí atẹ́gùn tiẹ̀ fẹ́ sí ibi báyìí tí mo wà yìí, jẹ́ atẹ́gùn àlàáfíà tó ń fẹ́ sí mi ibi báyìí, tó tún fẹ́ sí mi káàkiri àgbáyé anywhere àti máa mú tẹ̀. Ìyẹn lásán ó ti jẹ́ kí n mọ bọ́rùn mi ṣe máa rí. Ìwọ fi heaven mi ṣe kìyẹn, ìwọ tiẹ̀ fi lẹ̀. Mélòó ẹni mélòó lórí tó yí màmá yẹ fi ẹ̀yọ ẹ̀fún ìṣe ẹ̀fún bá wo. Ìwọ fẹ́ fún lẹ̀ lọ́wọ́ tá a wà. Ìwọ ló máa sọ mi máa wọ tẹ́mi ọ̀la. Ẹ̀yin kọ́lẹ̀ máa ní máa wọ ọ̀run rẹ̀ àbí mi ní wọ ọ̀run rẹ̀? Ìyẹn ò kàn yín. Ẹ̀dúnà, ẹ̀dúnà, ṣé ọba ńlá lẹ́yìn gẹ́ ni? Ṣọba ńlá lẹ́yìn kí ni tí ń ṣe jẹ́ sẹ́yìn lọ́wọ́ ọmọ mi ni? Àwọn ọmọ tèmi réèdì kan, sniper ńlá ni, ńlá sniper mọ̀ pé kékeré ẹ̀ sniper wọ́n wá nílá olórí roboto. Ẹ lọ wo, ó dà, sáré lọ kó o sáré lọ wo cake yẹn ní ìsìn. Ẹ lọ wo cake yẹn, ẹ lọ wo cake yẹn ní ìsìn. Kẹ́ ẹ lọ wo orí cake yẹn, ẹ lọ wo orí cake yẹn. Sniper ni orí. Ẹ báyìí káwọn èèyàn mú sniper. Mo wò báyìí, mo ní à, kí ló dé? Orí sniper rè. Ah, kí ló dé? Ah, kí ló dé? Ṣé ọmọ wọ́n ní òun ló organize gbogbo ẹ̀. Ṣé ọmọ báwo lè ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ṣe wá jẹ́ orí sniper ni, Santos red ni. Irú ìyẹn wà náà, yìí tá à ń lò Nàìjíríà yẹn ni, Nàìjíríà ni dídí fọ́ á dáa fún yín, dídí fọ́ọ̀sì ni. Níbo gbé ẹgbà wá? Ṣé ẹ wá rí dídí fọ́ọ̀sì? Ẹ bá ti bù báyìí, tẹ́ ẹ bá ti bù, tẹ́ ẹ wọ̀n, tẹ́ ẹ bá fomi míì sí ẹ, ẹ wá wọ̀n sínú ilé, ẹ wá rí ó ń pa ayán ń pàdùn ní gbogbo. Ẹ bá wọn sí kíṣìn báyìí, bá wọn sílé, ẹ máa rí gbogbo àwọn ayán yẹn, àwọn ọdún ilé, gbogbo wọn máa kú lọ níbí ìwéré. Mo ní yé, orí eléyìí burú o. Ṣáà tó wọlé báyìí, mo pé cake ni náà ní cake. Mo ní cake náà, ọmọ sáà mi, àmọ́ mi cake. Mo ní cake báwo? Cake kan lélẹ́yìí, cake lélẹ́yìí. Adẹ̀ ń bọ̀, àwádẹ́ dédé travel láti Èkó, à ń bọ̀ láyé létè. Ọmọ tó jókòó tì mí ní mọ́mí cake. Mo ní cake báwo? Cake báwo? Mo pé cake báwo? Mo pé cake ní lóòótọ́. Tó ń wọlé báyìí, wọ́n dẹ̀ wọlé síra síbẹ̀. Mo pé cake lélẹ́yìí, ẹgbà wá àti ìlú ẹ̀dùn ní Nàìjíríà. Ṣé ò ti rẹ́ni tó kó sínú cake ké tó wọnú ilé bẹ́ẹ̀ yẹn?
Ilé yìí ò ní dàrú. Gbogbo ẹnikẹ́ni tó bá nílé yìí máa dàrú báyìí, sniper ló máa pa wọ́n. Ó ń pa áyán, ó ń pẹ̀fọn, ó ń pèkúté ẹlẹ́sẹ̀ kan, gàrí ẹ̀ wá mú kan. Gbogbo àwọn ẹnikẹ́ni tó bá ní kílé yìí dàrú, sniper ló máa pa wọ́n. Ṣé ẹ rí ilé sáyìn ilé yẹn? Èmi like ẹ̀ sáyìn cake yẹn. Ah, sniper ni. Ẹjọ́ ẹjọ́ ní mo gbé sniper, sniper. Wọ́n gé cake yẹn successfully. Náà wọ́n kàn pé kí ni kò mo lójó máa rọ̀, òjò jẹ́ kán níbí. Náà kan ní à ní mọ̀sánmọ́ níbo òjò ní rọ̀. Àwa kan afàdí àjàgùn mi wá lẹ́yìn keyboard là ń pé Ọlọ́run, òjò ní rọ̀, ẹ máa ṣe party yìí, gbogbo ẹ̀ máa lọ lóní mẹ́. Ah, nígbà tó ń ṣe party tán bá tán nọ́bà laughter party, ah, ní dọ́là bá ń rọ̀jò ní mò ń pẹ́, ẹ gbà mí, ah, ẹ gbà mí, ah, ẹ Ọlọ́run o, ẹ ní tẹ́ o, ah, nǹkan ṣe mí, mo wò wẹ́, ẹ gbà mí. Ah, Prince ọmọ ni ẹ, ó ṣe léyìí náà, ó ṣe léyìí náà. Ẹni tínú ò bá dùn, ẹ la rí mọ́lẹ̀ kankan wá ń bí. Anybody lè la rí mọ́lẹ̀, kò kán àwa. Ẹ̀yin kan wá sọ ẹ mummy ẹ kíní kan, ìyẹn ti kọjá, ìyẹn ti kọjá. Àgbọ̀dọ̀ ní rẹ́ṣù láyé wa. Mo ní Jésù ò ní jẹ́. Báwo sí ní social media yìí, àní ká máa ṣeré náà èèyàn bá ẹ tiẹ̀ tún jẹ́ ìṣà kí n tún pa yín lẹ́rìn náà. Tẹ́ bá rí àwọn èèyàn tó wá ṣọ́ọ̀bù mi lánàá, àwọn tànà yẹn Lẹ́kí, àwọn tí Lẹ́kí wá, àwọn kan wá láti Màgòdò, àwọn kan wá láti ẹ̀yìn kínní, ẹ̀yìn ìbọn náà tẹ̀sí náà ti wá yẹn, àwọn kan wá láti Ìkẹjà. Ṣé ẹ rí àwọn èèyàn wá wá yẹn? Ẹ̀yin èèyàn wá ń ra ọjà, ẹ ra ọjà báyìí, òyì dẹ̀ ń kọ́ mi, orí dẹ̀ ń kọ́ mi. Ẹni Ọlọ́run dá sister mi ṣógun wà mí ní wáyé tì, òyì dẹ̀ ń kọ́ mi pé ẹ gbà mí. Ẹ̀yin ọmọ, ẹ bá mi bomi. Mo wá omi tí mo lánàá tó mi nù, ó tó mẹ́rin. Mo wá mu, mi ò lè mú tán, mu ń sílẹ̀ ni. Ẹ tún bá bu mi, eléyìí ti wálẹ̀. Ẹ bá ń bu mi, ẹ bá ń bu mi, ẹ bá ń bu mi, ẹ bá ń bu mi. Nígbà tí àwọn tí Lẹ́kì yẹn dé, nọ́bà náà wọ́n máa fẹ́ aṣọ. Ẹ bá rí aṣọ tí àwọn ènìyàn kó lọ́wọ́ mi rẹpẹtẹ, mo pé ẹ gbà mí. Sister mi tí mo lọ gba aṣọ lọ́wọ́ yín, àǹtí, ẹ má bínú. Sister mi kan, mo lọ gba aṣọ lọ́wọ́ wọn, wọ́n ti ra aṣọ yẹn lọ́wọ́ mi. Wọ́n wá lẹ́yìn tó máa bá wọn gbé lọ, ó di next week ní sáré bá wọn gbé lọ. Èmi náà bá palẹ̀ mọ́ aṣọ. Nígbà táwọn yẹn náà máa dé báyìí, ló bá jẹ́ irú aṣọ tí mo gbé lọ fún sister mi, irú aṣọ tí mo gbé lọ fún wọn tó yẹ pé ó sì di next week. Bá lọ bá send message mi pa tí ẹjọ́ àwọn kan fẹ́ ra aṣọ kìíní kan pé kàn jọ ẹ sì sáré yá mi kí n tiẹ̀ fi ṣọ́ra yìí. Nígbà sister mi yẹn máa sọ báyìí, ló bá ní à èmi kú iṣẹ́ kébì kúkú gbé gbogbo ẹ̀. Mo ta white kan náà fún ra white náà, bá ní kí n tún gbé gbogbo ẹ̀. Wọ́n bá bínú dá gbogbo aṣọ ránṣẹ́ sí mi. Nígbà táwọn ará ilẹ̀ kiri aṣọ lára aláàkí bá tún kó gbogbo aṣọ, mo pé ẹ gbà mí. Ah, aṣọ olówó lánìí o. Nínú mi dùn ṣẹ, mo pé ah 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 ah. Tẹ́ ẹ bá rí lẹ́nìí, ìyá àjọ tí mo dé ṣọ́ọ̀ṣì bá, mo wá náwó wẹ̀rẹ̀ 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 ni mo pẹ́, ta ló tún kù, ta ló tún kù, ta ló kù? Kò sí ohun tó pọ̀ ju bí káṣírí ìyọ̀bọ lọ. Prince ó tẹ̀ yẹ káṣírí tèmi bò, torí mi ò ṣe wedding yẹn nínú ìbànújẹ́, mi ò ṣe wedding yẹn nínú ìbànújẹ́. At least àwa mommy before before, I'm still your mommy o. Má dá yẹ lóhùn, I'm still your mommy o, you understand? Mommy ẹ̀ ò ṣáà mọ̀, ò ṣáà ti wá ṣọ́ọ̀bù mi rí dáadáa, ò ti wá sọ́dọ̀ mi rí, ò ti dọ́dọ̀ mi rí. I'm still your mommy, má dá wọn lóhùn. Mo wo ọ̀dọ̀ ẹ mú wa, ẹ̀yìn ẹ mú tòsí Prince, ẹ̀yìn ẹ mú tòsí Ọlọ́run, ọ̀dọ̀ ẹ mú wa, má dá wọn lóhùn, ọ̀dọ̀ ẹ mú. Ever ever, are you okay? You drink water? You take me, you love me? No love me, no problem. Ever ever ever, eh? Ṣé wà okay? Ṣé wà okay? Eléyìí máa mi dí give away. Mi ò bá máa ṣe give fake give away lágbọ́n nínú orí social media táwọn aráàbí tèmi wà bíbà tó wà bí rẹpẹtẹ, àwọn tó wà bíbà gan. Ẹ bá ti rí bọ̀dá Àdìsá, à Ó ti kó rice jọ, ó ti rí àwọn èèyàn tó máa fún ní yàtọ̀ sí bọ̀dá Àdìsá. Àwọn owó lèmi fáwọn èèyàn pẹ̀lú àwọn ọmọ kéékèèké gan. Mo fún àwọn èèyàn lówó, owó lèmi fáwọn èèyàn, torí pé kí ni mi, àwọn tèmi mi gbọ́dọ̀ máa tún léṣe kí wọ́n á máa tún títa ṣe. Àwọn ọmọ tèmi náà kẹ̀rẹ̀, àwọn ọmọ stop ṣe bẹ́ẹ̀, àwọn stop ṣe bẹ́ẹ̀ tó máa ń bá mi ṣí aṣọ ni o. Kò kì í ṣe àwọn ò ṣe, mi ò ṣe ẹ bá wa ṣí aṣọ ká máa búyàn. Mi gbọ́dọ̀ rán ọmọ ẹgbẹ́ mi kankan ṣe irú ẹ̀. Ọjà làwọn ń ta, wọ́n bá mi ṣí ọjà mi ni. Àwọn yẹn náà, ikú ò gbọ́dọ̀ pa wọ́n, àrùn ò gbọ́dọ̀ ṣe wọ́n. Ṣé káwọn yẹn máa jẹun kí wọ́n máa ṣe fake kínní ẹ, kí máa ṣe fake kínní lórí social media? Ṣé ìwà òkè ava ava, ṣé ìwà òkè ẹ? Tẹ́ ẹ bá rí inú mi ṣe dùn, ah, irú tèmi ń dùn o. Gbogbo ẹbí mi báyìí nínú mi ń dùn lórí ọmọ Pìrìsì yẹn, Pìrìsì tó máa make home, ọmọ tá a máa bá ṣe, a máa bá kó bèjì ìbejì láti ẹni tí yóò bá dùn kò la rí mọ́lẹ̀. Ẹ kí ló kàn wá? Kí ló kàn mí kan pẹ̀sí màtá ẹ? Gèlè mi, gèlè mi fà gèlè àǹfà ṣáì tí ń lọ ni ẹ ti ń lọ báà ń pe bàrà Kọ́lá. Ah. Kí ẹ fi máa yìí sílẹ̀.
Jẹ́ kọ̀ọ̀kan tí máa ń dọ̀dọ̀ yín náà rẹ máa kọ́ mi lójú.
Má dà wọn lóhùn tí ẹni ọ̀bọ̀dẹ́ Má dà lóhùn bọ̀dẹ́ má ìwọ́gun wà ṣọ́ọ̀ṣì
Ìyá ìjọ tèmi. Ẹ mo à ń ṣe tí ìnáwó tàǹtí mi ẹ, mo bá wọn kó tọ́ fẹ́ ṣá.
Gbogbo àwọn ará ṣọ́ọ̀ṣì báyìí.
Ẹ ń sọ.
Ah, àwọn èèyàn gbádùn.
Ọmọ mi ló sọ fún mi kẹ́ ẹ ti dé, ẹ ti dé, ẹ ti dé. Mo bá já mi sí, mo ti kọ́ wá bí wọn pẹ́ sùn.
Mi ní sùn àdébí màmá tún máa sáré December ọdún kìíní la máa ń ṣe ń bí.
Ẹ ṣé o, mi ní wáyé tí o, ẹ dàgbà, ẹ dògbò.
Tẹ́ ẹ bá rí nínú mi ń dùn, ọ̀tọ̀ ní kò lọ ilé ọdún kò má rówó ná. Ah, inú mi kò ń dùn ni. Ẹ mú kárí ẹ̀yin kan ẹ sọ story. Ẹ sọ fún mi, ẹ̀yin ẹ sọ fún mi, anybody tó bá ti ṣe ìnáwó Nàìjíríà yìí rí tí wedding ẹ̀dùn tó bẹ́ẹ̀ yẹn rí, àtàwọn ọmọ president, past president, ẹ kàn sọ. A ṣe wedding kan, ṣe wedding kan ní Ìlọrin lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí gbogbo èèyàn ń ṣe tán, ń ṣe tán, ṣe ìyẹn sí amúkàwé yìí kan ń rojọ́ yìí pé ẹ̀yin kan ń rojọ́ yìí pé wọ́n ń ṣe wedding, wọ́n ń ṣe wedding. Ẹ má gbàgbé, ọmọ yẹn ò ṣe ọmọ Nàìjíríà, ọkọ ẹ̀ ò ṣe ọmọ Nàìjíríà. Tó bá ṣe tìbí, wọ́n máa ṣe tọ̀hún. Bọ́n ṣe ń ṣe lọ́hùn, tradition tiwọn ọ̀tọ̀ ni. Bọ́n bá ṣe tìbí, wọ́n máa ṣe tọ̀hún. Àwọn ọ̀nàmọ̀ ṣe eye service, eye service ni. Ẹ bá mi sọ fún wọn pé eye service ni. Bẹ́ẹ̀ ni, eye service ni. Ẹnìkan láti mọ̀ ká tó mẹ́nìkan, àwọn kan láti mọ̀ ká tó mẹ́nìkan, káwọn tó káwọn anybody wọn tó rápálá wọlé, ẹnìkan la mọ̀ ká tó mẹ́nìkan. Ṣó ti yé yín? Àwọn kò ohun tó bá wù yín kẹ́ ẹ sọ. Ah, ẹ̀yin people, ta ló sọ fún yín pé mo dé? Ẹ kúrọ̀ lẹ́ o. Bá ń gbàgà fáwọn.